Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Mo kí Ọlọ́run lára gbogbo wa pé a kú dédé àsìkò yìí. Ọlọ́run Ọba kò ní ba nǹkan kan ẹnì kọ̀ọ̀kan wa jẹ́. Ọlọ́run Ọba yóò fi wá láyà balẹ̀ nínú gbogbo àdáwọ́lé wa. Ṣé rí kíní kan bẹ̀ tí mo mọ̀ fẹ́ ká gbìyànjú láti pé kí a máa ṣe lórí ìrìnàjò ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa ní gẹ́gẹ́ bí ìmọ̀ràn. Ìmọ̀ràn ni, kò jẹ́ dandan. Kí ni ìmọ̀ràn náà? Ni wípé ẹ jẹ́ kí a máa gbìyànjú ká máa ṣe ìwádìí lórí nǹkan tí a ò bá mọ̀. Nǹkan tí a ò bá mọ̀, tí a bá ṣe ìwádìí lórí rẹ̀, ó ṣe é ṣe kó máa mú wa láti pé kí a máa lùgbà Ọlọ́run Ọba. Ṣé rí Ọlọ́run Ọba tí a rí yìí, lẹ́yìn ìgbà tó ti dá wa tán, tó ti parí gbogbo tó fẹ́ ṣe lórí wa, ó fún wa ní ààyè ọpọlọ méjì. Ẹ bá rí bó ṣe rí báyìí, ó là ní, ẹ lè pín sí méjì. Ó fi ààyè èyí tí yóò fi lè máa ro dáadáa, tí ó máa jọ èyí tó bá wọnú ọpọlọ yẹn, tó bá jáburú tí ó máa jọ tí dáadáa yẹn, tọ́lọ́run bá ti lè ní kí tí dáadáa yẹn kó ti pọ̀ ju ti èyí tó jáburú rẹ̀ lọ, yóò wá máa dàbí ẹni wípé onítọ̀hún ló mọ nǹkan ṣe, tí a ò ní mọ̀ wípé àtò Ọlọ́run bá ní ṣiṣẹ́ lára onítọ̀hún. Àwọn òyìnbó wa máa lo ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn look very, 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 very sensitive. Wàláì. Àti ilẹ̀ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò fi gbogbo ara kọ́kọ́ ka ọ̀rọ̀ yẹn kún. But along the line, mo wá rí oore tó wà níbi ọ̀rọ̀ náà. Wọ́n ní common sense is not common. Ẹ wo, anything that they call common, nǹkan tí ó tó nǹkan kan ìní. Wọ́n ní common sense is not common because it's so expensive that as common as it is, that money cannot buy. There is nothing that can buy the common in a sense. So sense lè wà tó pín kálẹ̀ káàkiri, but tí kò bá ti common, tí ó bá jẹ́ pé, tó bá jẹ́ pé ọpọlọ tó jẹ́ pé ó ní ìròrí lórí nǹkan tí ń bá ń ṣe, so kò kí ń ṣọpọlọ. Ọlọ́run má dà wá ní ọpọlọ rú, Ọlọ́run má dà wá láàmú. In response to àwọn tí wọ́n ń pè mí kálẹ̀ káàkiri lórí fídíò tí mo gbé jáde lórí ọ̀rọ̀ ó ṣe Malam, ó ṣe Malam, ó ṣe Waziri Ìwó, ó ṣe Waziri Ìwó. Kí ló fa èébú? Ìhun ọ̀rọ̀ kí n sọ pé mo ní, wọ́n ní, mo gbọ́ wípé òun kọ́. Fídíò ọ̀rọ̀ tí àwọn méjèèjì sọ ni mo gbé fáyé. Kí ló sì bí tí mo fi gbé sáyé? Ìnìtumọ̀ ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ fún wa láàárọ̀ yìí. Gọ́ọ̀mẹ̀ntì gbé òfin kan jáde, wọ́n publish ẹ̀ jáde láti nǹkan bí ọ̀sẹ̀ kan sẹ́yìn. Nígbà wọ́n publish òfin yìí jáde, èmi personally mi ò rí, mi ò tètè rí òfin yẹn. Ẹnìkan wá send ẹ̀ sí mi láti buttress nǹkan tí mò ń ṣe wípé, "Ah, Ìmọ́lẹ̀ Àdínì, ọ̀rọ̀ gidi gan lẹ mọ̀ ń sọ. Kódà kẹ́ lè bá a mọ̀, federal government ti send the probes, that is, the federal government probes rise in religion tension in Southwest." Ìjọba gan fúnra ara wọn, ìjọba àpapọ̀, wọ́n ti gbìmọ̀ràn pọ̀ láti gbé àwọn ikọ̀ kan dìde láti ṣe ìwádìí lórí rúkèrúdò ọ̀rọ̀ èébú níbí lọ́hùn tí ó pọ̀ kálẹ̀ káàkiri ní ilẹ̀ Yorùbá. A jẹ́ pé àṣé nǹkan tí mo ti ń sọ bọ̀ wípé ẹ jẹ́ ká lọ rí ṣọ́ra ká má sọ ìlú wa ilẹ̀ Yorùbá débi tí wọ́n gbé ti fi pilẹ̀ ogun. A jẹ́ pé mi ò fi pa irọ́ o. Iná ni mo post síwájú yẹn, òun náà ló sì tún wà níbi tó jẹ́ pé mo tún fẹ́ káwọn èèyàn wa kankan tó rí. Mo ti post ẹ̀ síwájú kó tó di pé mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní sísọ. Kí ni nǹkan tí mo ti sọ tó ti jù lórí pé ká lọ rí ṣọ́ra pé àwọn tẹ́ rí tẹ̀ ń tẹ̀lé ọ̀rọ̀ wọn yìí, wọ́n ń fi wá jẹun ni, wọ́n ń fi wá pawó ni. Torí nígun ibi táwọn èèyàn ti ń wá kí aburú kó ṣẹlẹ̀, gbogbo tí ó bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, nígun bẹ̀ àwọn náà ń wá àwọn òṣìṣẹ́ tí wọ́n ń lò káàkiri. Mo mú example ọ̀pọ̀lọpọ̀ nǹkan wá wípé Tí ẹ bá dé ìlú tí wọn ò ti ní ẹ̀sìn, ẹ jẹ́ kí n tún clear ara mi kẹ́ gbọ́, tí wọn ò ní ẹ̀sìn, tí wọn ò gbà fún Islam, wọn ò sì gbà fún Christianity, bẹ́ẹ̀ náà ni wọn ò gbà fún Buddhism àbí nǹkan kan tó ń ṣe nǹkan kan. Tẹ́ ẹ bá débẹ̀, tẹ́ bí ìgbésí ayé ti rí láti ìgbà tán tí ń bá bọ̀ náà sì tún lòdì sí nírò èyí tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá rí tí kò ṣeé ṣe mọ́ ní ìsìn. Kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá rí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Èyàn ò lé ẹ̀pà, yóò wá mú owó tí ń ta ẹ̀pà yẹn, yóò wá fi sẹ́gbẹ̀ẹ́ ẹ̀pà, yóò wá fi nǹkan kan lé mọ́lẹ̀. Ẹni tí ń kọjá lọ, tó bá ti rí ẹ̀pà yẹn, tó bá ti rí owó yun, ó ti mọ̀ pé iye tí wọ́n ń tà nù, yóò wá fi owó yun lẹ̀, yóò wá kó ìlé tó fẹ́ rà, ó ń lọ. Wọ́n ṣe ní afọ́lọ́runṣọ́. À ń live lórí pé a wà pẹ̀lú Ọlọ́run náà ni pé a fi gbogbo tá à ń ṣe, a fi sọ Ọlọ́run ọba. But níbo ló ti bẹ̀rẹ̀ tí nǹkan yẹn ti bẹ̀rẹ̀ sí máa bàjẹ́ bọ̀? Ńlá àbá máa gbéyẹ̀wò láàrin ara wa wípé kíbo la bára wa dé tọrọ wa fi wá dà bó ti ṣe wá dà yìí, tá ò fi lè fi nǹkan ara wa fi sọ́ra wa. Àwọn nǹkan wá use opportunity eléyìí pé nígbà tá a ti lè fi nǹkan ara wa sọ́ra wa, ẹ jẹ́ ká lọ rí farapamọ́ sídìí ẹ̀sìn, be it a Muslim, be it a Christian, be it a traditionalist. Àwọn mẹ́ta tó hàn dáadáa nílẹ̀ Yorùbá nìyẹn. Àwọn mẹ́ta tó hàn dáadáa nílẹ̀ Yorùbá nìyẹn. Àwọn Yorùbá sì tún gbàgbé, àbí wọ́n lè mọ̀ mọ̀ nǹkan kan tí àwọn kan ń pè ní àwọn ẹlẹ́sìn free thinkers tó yẹ pé wọn ò nílé ìjọsìn kankan. Wọ́n ń jẹ, wọ́n ń mu, wọ́n ń lò, síbẹ̀ wọn ò gbà pé Ọlọ́run bá ń bẹ. Àwọn irú èèyàn bẹ́ẹ̀ ń bẹ. Kódà wọn ò kí ń ṣọ̀rẹ́, wọn ò kí ń bẹ́ nìkankan ṣe ọ̀rẹ́, wọn ò nígbàgbọ́ nínú gbogbo nǹkan yẹn pátápátá. So when you are talking of comparative religion, n téèyàn ń compare nìyẹn pé ẹ̀sìn eléyìí bó ṣe rí ní, ẹ̀sìn eléyìí bó ṣe rí ní, ẹ̀sìn eléyìí bó ṣe rí ní, ẹ̀sìn eléyìí bó ṣe rí, tẹ́ ń pè ní comparative religion nìyẹn. Bàbá wa tí mo fi síwájú fídíò yìí, bàbá wa Ahmed Deedat, wọ́n gbìyànjú kọ́lọ́run ọba kó tó gbẹ̀mí wọn sọ́dọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, but kì í ṣe wípé wọ́n ń lọ láti máa ṣe ní tipátipá pé tó o bá gba Ìsìláàmù mi ò lọ. Àwọn ń fi táwọn mọ̀ lórí ẹ̀sìn kínní, àbẹ́sìn kejì, àbẹ́sìn kẹta, wọ́n explore, that is, wọ́n ń fi òye tí Ọlọ́run bá fi mọ àwọn, wọ́n fi ń han ayé. Ẹni tó wù ní ó sọ fún pé àbàbá yìí, pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ o, ó dàbí ẹni pé ó wù mí láti wípé kí n tẹ̀lé ọ, kí n tẹ̀lé ẹ̀sìn rẹ. Àwọn èèyàn ò sì máa lọ rí máa fake àwọn èèyàn kóyàn jọ, kó márùn, kó mẹ́fà, kó méje, kó mẹ́jọ síwájú wọn pé àwọn tó gba Ìsìlámù nìyí, tó bá di lọ́la tẹ́ ẹ̀ tó ní rí wọn ní mọ́sálásí. Àwọn tó gba Christianity nìyí, tó bá di lọ́tùnla tẹ́ ẹ̀ ní rí wọn ní church kankan. Ilẹ̀ Yorùbá, àbí ká sá sọ pé ilẹ̀ aláwọ̀ dúdú, èmi ò fẹ́ go viral lórí wípé gbogbo Áfíríkà ni mò ń sọ̀rọ̀ ọba kọ́. Ilẹ̀ fẹ́ lọ ní generally ní gbogbo ilẹ̀ Nàìjíríà pátápátá, but ẹ̀kọ́ tí mo bá rí níbi ìlú kan sí kan tí mo rí pé mo lè lò fún ìlú bàbá mi, tí mo sì tún lè lò fún ilẹ̀ Yorùbá, tí wọ́n bá fi ṣe àkàwé, mi ò rò pé ó tí ì burú jù. Irú nǹkan tí àwọn bàbá wa Ahmed Deedat tí wọ́n ṣe nìyẹn. Zaki tóun náà tó dìde, tóun náà tó ń ṣe bí bàbá yìí ti ṣe ń ṣe é bọ̀, kò yọ ẹsẹ̀ rẹ̀ kúrò lórí ìrìn àjò bàbá yẹn rárá rárá. Síbẹ̀síbẹ̀ kò torí rẹ̀ kó débì kan kó pé ẹ̀yin tẹ́ wà ń bí ọyẹ nàka sókè ní dájú gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí, eléwo nínú yín ló ṣetán láti fẹ́ gba Islam? Afẹ́n tó bá wá láti inú ọkàn rẹ̀, wọ́n sì papọ̀ pẹ̀lú ẹnìkan pẹ̀tọ̀, ẹ bá wa kọ́ lẹ́sìn. Ó ti wọ̀ wá láàrin ni ẹ jẹ́ ká kọ́ lẹ́sìn.
The same thing la expect ní gbogbo ẹ̀sìn káàkiri. Bàbá wa tí mo fi sáàrin yìí, mufti ni. Gbogbo ìgbà tí wọ́n bá ń ṣe wáàsí wọn lójú ọ̀nà títẹ̀sìn, wọ́n ń ṣe lórí in tí àwọn títí wá ń pè ní comparative religion tán fi ń dá wàhálà alẹ́ láàrin wa. Comparatively, wọ́n ń kó o jọ, wọ́n ń ṣe pẹ̀lú Kìrìsìtẹ́nì, wọ́n ń ṣe pẹ̀lú mùsùlùmí. Wọ́n mọ̀ pé mùsùlùmí ni wọ́n, wọ́n sì mọ̀ pé àyè ibi tá a gbé ti lè jókòó ṣe pẹ̀lú lágbájá ni, àyè bí a ò lè jọ ṣe. Mo ń lọ rèé kírun ní mọ́sálásí, kò jẹ́ dandan fún mi kí n pé kí Emmanuel kó tẹ̀lé mi torí pé mi rẹ̀ jọ ń ṣe kájọ lọ rèé kírun. Ọ̀rẹ́ mi kan bẹ, ó wà lọ́nà jíjìn nísìn, ó wà ní Maiduguri. Kọ́lọ́run Ọba kó bá mi lékún àlàáfíà fún un, kọ́lọ́run Ọba kó má bà nǹkan rẹ̀ jẹ́, ìdílé rẹ̀, kọ́lọ́run Ọba kó bá mi gbé ọwọ́ wọn sókè. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni, à ń pè ní Timothy James. Orúkọ oge tá a máa fi jọ pèrè wa, mo máa ń pè ní Ọ̀dẹ́sà, òun máa ń pè mí ní Tíkò. Wọ́n fi mú orúkọ Father Chico, kìí sáwọn ọmọ sí wọn lè mẹ́ni tá à ń wí, who was once a national, what do you call it, coach for the national team, Father Chico. So kí ni kan mo fẹ́ fàyọ ni pé bí èmi pẹ̀lú Timothy James ṣe máa ń ṣe tó tàjọ máa sùn yàrá kan jáde ṣeré lọ ṣeré bọ̀ dòru, tájọ lọ rí wo fíìmù, a lè wo fíìmù mẹ́ta lójúmọ́. A wò tí alágo 10, a tún wo tìtọ́ lọ́sàn-án, a tún lọ wo títalẹ́. That is on Sunday. On Saturday, tìtọ̀sán àti talẹ́ ni. Ọjọ́ yòókù alẹ́ nìkan ni. Léyìí tó bá wù wá tá a bá mọ̀ wò. Bá a ti ṣe ṣe tó pẹ̀lú ẹ̀, kò fijọ́ kan kàn mí ń pa pé kí dápọ̀ gbọ́, kódà kó tiẹ̀ pé ti dẹ̀bẹ̀ pé kí n tẹ̀lé òun lọ sí church rí. Bẹ́ẹ̀ lèmi náà sì kàn pa pé tẹ̀lé mi lọ sí mọ́sálásí rí. Never, kó ṣẹlẹ̀ rí. Instead, tásìkò òun bá ti tó, ó nígbà tí kò mọ̀ tí gbọ́tán tí ń pè òun sóò ní lọ rí kírun, a tó máa lọ bí tá ń lọ. Bó bá sì ti dijọ́ Sunday mi gbóhùn tí ẹ sọ pé mò ń wá lọ, mo fààyè rẹ̀ lẹ̀ fún láti kọ́kọ́ lọ rí jọ́sìn rẹ̀ ni. Up till now, tèmi rẹ̀ bá jọ pera láti Maiduguri, a máa ṣeré bí ọmọdé pẹ̀lú rẹ̀ ní pé gbẹ́nu ẹ sọ̀hún, ìwọ kan, ìwọ kìíní kan, boy, bóò ni sórí change ìwà rẹ̀ sórí ṣe, a máa ṣàwàdà. Up till this moment, he has respect for me and I do for him. Báwọn ọmọ rẹ̀ ṣe ń dàgbà ló ń jẹ́ kí wọ́n mọ̀ bá a ṣe dàgbà, bá a ṣe gbé. Wọ́n respect me, mo respect family wọn, family wọn respect me. That is what religion is all about. You do your own, I do my own. Ogun wípé ẹ máa bọ̀ wá, ẹ wá wá dúró ẹni tí ń tẹ̀lé mi, ìpolówó ọjà káàkiri ni. Ẹ fi ìwà tó dára, ẹ fi pé àwọn èèyàn, kẹ́ ẹ fi pè wọ́n nínú ìpè sínú ẹ̀sìn. Ìgbà náà láti sọ pé ẹ mọ̀ pé ẹ̀sìn jihad. Kí lóò Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó wí nígbà tá torí the last ogun tí wọ́n dé? Ó dẹ̀ sọ fáwọn sàábé, ó ní eléyìí ni ogun ní gbógun yìí ṣe burú tó, eléyìí ló kéré jù nínú ogun, ogun míì sì tún kún wájú wa. Ẹ̀rù bà wọn sàábé, ya Rasulullah, pẹ̀lú gbogbo tójú wa ti rí lójú ogun yìí, a tún wá sọ pé ètò tó wá tóbi ń bọ̀ lọ́nà. Anabi Muhammad sallallahu alaihi wasallam ó ní bẹ́ẹ̀ ni, ó ní ogun tó burú jù tó kù tẹ́ fẹ́ mọ̀ jáde, à ń yọ idà síra. So tẹ́nìkan bá sọ pé wọ́n fi Islam, wọ́n fi idà ṣe lórí èyí tẹ́gbọ́n tí mufti Ìwó tó ń wí wípé ẹ agídí ló kù, agbára làwọn fi gbà kíní kankan kan, àwọn ọmọ gbalẹ̀ gbogbo nǹkan tẹ́ ẹ ti ń sọ yẹn wípé Islam ti ṣe Islam tipátipá ní, àwọn gbọ́dọ̀ fi tipátipá fi ṣe gbogbo nǹkan táwọn ṣe. Tẹ́ẹ̀rí ti ń sọ yẹn, ìfẹ́ inú tí wọ́n ní, even àwọn tó ń fún wọn lówó, fún wọn lówó kan lọ ṣe bẹ́ẹ̀. Wọn ò fún wọn lówó kan lọ ṣe bẹ́ẹ̀. Tí wọ́n bá tiẹ̀ ní wọ́n fún wọn lówó pé kan lọ ṣe bẹ́ẹ̀, wọn ò ní pé kí wọ́n jáde kí wọ́n máa sọ láti fẹ́ máa fi Islam dẹ́rù ba mùsùlùmí ẹgbẹ́ yín débi pé ta lẹ fẹ́ pè pé kó wá ṣe Islam lọ́dọ̀ yẹn tí ó ṣetán láti pé òun fẹ́ ṣe Islam. Lẹ́mi tẹ búyà mi, tẹ bú bàbá mi, tẹ rí pé máa wọ̀ náà, ẹ wá fẹ́ kí wọ́n bá yín ṣe lọ́la.
Ẹni tẹ́ fẹ́ pè pé kó wá bá yín ṣẹ̀sìn, òun gan fúnra ara rẹ̀ ti rí i pé àwọn ẹni tẹ́ ń jọ ń ṣẹ̀sìn gan ti pè wọ́n pọ́ mọ́ náà ni wọ́n. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ tiẹ̀, ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀ tóun gan náà fi ní jóná? Ẹ jẹ́ ká jókòó, ká lọ rí irú làákàyè wa lórí nǹkan tá a máa ń ṣe. Ẹ má jẹ́ kẹ́nìkan kó máa tàn wá lórí ìrìn àjò ìgbésí ayé wa. Kì í ṣe pé bóyá mo lose track lórí ọ̀rọ̀ tí ẹni tí mo ń sọ lórí ọ̀rọ̀ wípé à ń dá wàhálà alẹ̀ àbí a fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀sìn fi dá wàhálà alẹ̀. Anabi Muhammad sallallahu alayhi wa sallam wá ń sọ fún wọn pé ogun nílá tó tóbi jù, ogun à ń yọ àdá, à ń yọ idà síra ẹni, wípé kò sí mọ́, wípé ogun tó kù ní ìsìn ní jihad nafs, ogun ìmọ̀ ọkàn, ogun ọkàn ló kù. Bí ọkàn èèyàn ó ṣe dúró tí ó ṣe déédéé pẹ̀lú èròǹgbà Ọlọ́run, pẹ̀lú nǹkan tó rán wa pé ká wá ṣe lórí èpè. Even nínú Quran, as a Muslim, ayé tí Ọlọ́run gbé ti pé gbogbo àgbáyé ń bẹ lọ́tọ̀. Nígbà tí Ọlọ́run bá fẹ́ sọ̀rọ̀, yóò gbé yá ayọ̀ nas. Tó bá ti ní ayọ̀ nas, Ọlọ́run ó rí fásí gbogbo tó dá léèyàn ni, ó rí fásí gbogbo yá ayọ̀ mùmínìn. Ó tún differentiate ẹ̀ wípé àwọn tán ti gbà pọ́lọ̀ wọn bá ń bẹ, tó yẹ pé àtọ̀tún àtòsì àti gbogbo tó bá bá wọn, wọ́n ti gbà wípé Ọlọ́run ọba ní í ṣe fún wọn, ìmánì ti wà fún wọn. Ọlọ́run fi ààyè pípé wọn lọ́tọ̀, ahọ́n tó fi pè wọ́n yàtọ̀. Inú fífa tó yẹ pé nígbà míì mo fi máa sọ fáwọn ẹlòmíì, ìmọ̀ dàbẹ̀ ni pé bóyá, in fact, there is beauty in the little thing I know I am doing as alu tasawuf, tí ò ní fi ẹ̀sìn, tí ò ní fi ní anybody lára, tí ó fi mọ̀ gbà wípé Ọlọ́run ọba dá kálukú, òun ló sì mọ ibi tí ń ṣe pẹ̀lú kálukú. Ìwọ ló fi ìwà rẹ àti ìṣe rẹ ló fi hàn àwọn èèyàn, tí ó fi mọ̀ wu àwọn èèyàn láti pé kán fẹ́ máa ṣe nǹkan tó ń fẹ́ tó ń ṣe. As alu tasawuf, mọ́ sọ fẹ́ lómi nígbà mi wípé kí ló dé tí ẹ fi máa dúró kankan lórí ẹni tí ń jẹ́ Abubakar, tí ń jẹ́ Musa, tí ń jẹ́ Sani, tí ń jẹ́ Isa, tí ń jẹ́ Iliasu àbí nǹkan míì tí kò gbàwẹ̀? Kí lẹ jókòó sí lọ́rùn sí? Kí ni tiyín pẹ̀lú ẹ jókòó sí lọ́rùn? Yá ayọ̀ lazina amanu lọ́lọ́run ọba wí, ó ní mo pè ẹ̀yin tẹ́ ẹ ní ìgbàgbọ́ ni. Àwọn tó nígbàgbọ́ lọ́lọ́run ọba ló pè dáṣẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, lórí ọ̀rọ̀ àwẹ̀. Àwọn tó ní ìgbàgbọ́, torí ìgbàgbọ́ wọn ni ó dúró débi pé nígbà tí wọ́n bá wà láàyè ibì kan tí kò sẹ́nì kankan níbẹ̀, tí ò gbẹ́ngbẹ́ wọn, tí wọ́n sì rí omi tútù tí wọ́n ò ní mu, tí ebi ń pa wọ́n, tí wọ́n ní access láti jẹ tí wọ́n ò ní jẹ, wọ́n fi ìlú tí wọ́n ti mọ̀ wọ́n, wọ́n fi sílẹ̀, wọ́n lọ ìlú ibòmíì tí wọ́n ti mọ̀ wọ́n, tí wọ́n lè ṣe tó wù wọ́n. Ṣùgbọ́n ìpáyà pé Ọlọ́run ọba ni mò ń jọ́sìn fún bẹ lára wọn. Àwọn tí Ọlọ́run ọba ń rí fáà sínú yẹn nínú Quran. Kí lẹ fẹ́ máa jà fún pé nìkan ò gbàwẹ̀? Ẹ wá jókòó, ẹ wá ṣagídí ṣagídí pé ẹ fẹ́ ẹ ń pèpè sẹ́sìn ni, ẹ ń pèpè sẹ́sìn ni. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ jókòó tẹ́lẹ̀ ń pèpè sẹ́sìn yìí, tẹ́ ń fagídí pé agídí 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 agídí. Tẹ́ ẹ bá fẹ́ fagídí mú àwọn èèyàn wọnú ẹ̀sìn, a fẹ́ wo iye àwọn èèyàn yín tẹ́ fẹ́ gé ní apá, tẹ́ fẹ́ gé ní orí, àbí tẹ́ fẹ́ lẹ̀ lóko pa nínú ìran yín. Ìgbà náà láàtò ṣẹ̀ṣẹ̀ gbà wípé nítòótọ́ ẹ̀ ń ṣe jihad, because òyìnbó gan náà sọ pé charity begins at home. Ṣé gbogbo òran yín ni mùsùlùmí? Àbí bó bá ṣe pé wọ Kìrìsìtẹ́nì náà ló gbé lórí kankankan, ṣé gbogbo ìran rẹ ni Kìrìsìtẹ́nì? Pentecostal ni wọ́n lọ, a rí nínú àwọn fámìlì rẹ tí wọ́n lọ Pentecostal. Ṣé gbogbo wọn ni wọ́n lọ sẹ̀lẹ̀? Àbí gbogbo wọn náà lọ Kérúbù and Séráfù? À ń jọ ń sọ̀rọ̀ níjọ́ kan nígbà tó ń sọ̀rọ̀ bàbá Ọ̀ṣọ́fà, ní bàbá Ọ̀ṣọ́fà tó jẹ́ tó dá sẹ̀lẹ̀ kalẹ̀. Ìgbà tẹ́nìkan mọ̀ wí, mi ò tiẹ̀ tí mi ò ìròrí lọ síbẹ̀ yẹn, but either yes or no, mo kà á kún pé ìbàjẹ́ ni, torí pé Ẹni tí ọ̀rọ̀ yìí jáde láti ẹnu rẹ̀ kì í ṣe ẹlẹ́sìn bàbá yẹn, kì í lè ṣe pé ní bóyá ẹni tó mọ nǹkan kan ní bóyá ó lè ní ìmọ̀ nípa bàbá yẹn. Ó sọ pé tó bí tí àwọn Sẹ̀lẹ̀ tán fi di tán fi ń rìn tí wọ́n fi ní bàtà ni pé wọ́n fi kọ́ ìkọ́ṣe Ọ̀ṣọ́fà ni, torí Ọ̀ṣọ́fà rẹra rẹ̀ sílẹ̀ débi wípé kì í wọ bàtà. Bàbá yẹn ò sọ fún wọn wípé bóyá òun bá pàdé nínú Bíbélì àbí pé ní nǹkan kan lòun fi ní kán máa rìn láìsí bàtà rárá. Nínú ìrẹ̀rẹ̀ ẹni sílẹ̀ ló fi jẹ́ kó máa rìn láìsí bàtà. Níjọ́ kan bẹ tí mo ń wo fídíò kan lọ́wọ́ lórí laptop ọmọ mi tó wà ní Scotland yẹn, èyún ọ̀kan nínú àwọn ọmọ wa. Mo ń wò lórí laptop ẹ̀, motivational speaker ni ọkùnrin tí máa ń sọ̀rọ̀ báyìí. Ó humble ara rẹ̀. Ẹ wo àwọ̀ ara rẹ̀, bí àwọ̀ rẹ̀ bó ṣe jọ̀lọ̀ tó. Ó ń sọ̀rọ̀, ó dẹ̀ humble ara rẹ̀, ó dẹ̀ ṣe wẹ̀. Nígbà tí kámẹ́rà ó gbé látòkè délẹ̀, kò sí bàtà lẹ́sẹ̀ rẹ̀, kì í lè ṣe Sẹ̀lẹ̀ ni. Ó ń sọ wípé he is respecting the law of nature. Ó sọ àwọn kankan jáde nípa ìtumọ̀ tóun fi rìn láìsí bàtà. Kò sọ pé ká máa rìn láìsí bàtà, but once a while ká lo àtẹ́lẹsẹ̀ wa ní within our surrounding láti pé ká rìn. Òun ló jẹ́ ká mọ̀, kémi ọmọ mi ò sọ tẹlómi, ló jẹ́ kémi ọmọ wípé àṣé àwọn iṣan kan tó ń bẹ ní àtẹ́lẹsẹ̀ èèyàn tó yẹ pé nígbà tó bá tẹ òkúta yìí mọ́lẹ̀, tó bá tẹ ilé yìí mọ́lẹ̀, yóò strengthen wọn, tó yẹ pé ẹ̀jẹ̀ ó rí bí flow, wípé so ìmọ̀ wà very difficult ká tó rí pé stroke ó lè tètè mú yàn. Ẹnu bàbá yẹn ni mo ti kọ́. Sincerely speaking, nature tiẹ̀ ní nǹkan tó nígbàgbọ́ lé lórí nìyẹn. Àwa sọ ẹ̀rọ ẹ̀sìn díbi tí àgbẹ̀ ti fi ń pa owó. Nígbà tí a bá rí al-imam mọ́sálásí tó ń dáwákà, táwọn èèyàn ń dáwó síwájú rẹ̀, tó bá ṣe tán tí ń bá ń lọlé, nínú owó yẹn náà ni ó kó lọlé. Bí ó kó nu owó yẹn lọ sílé, mọ́tò tí wọ́n ti sìn tó fi lọ rí wọnú mọ́tò tó fi lọ, wọ́n lo mọ́tò 50 million, 100 million àbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá lọ́mọ tó wà lẹ́yìn rẹ̀ kò ní í sáré àsájámù láti pé kó fi dè yẹn. Àbí pásítọ̀ tó lóun píríṣì fáwọn èèyàn, ọ̀tún rẹ̀ àti òsì rẹ̀, sójà, ọlọ́pàá, gbogbo wọn ni wọ́n ń tẹ̀lé ká. Àwa náà ti experience ẹ̀ ní ìsìn láàrin wa nílùú Ògbómọ̀ṣọ́ ní ìsìn, tí àwọn tó yẹ kí wọ́n wà ní aṣọ́bodè tí wọ́n ń tẹ̀lé ìmáàmù kiri. A sì bẹ̀rẹ̀ sí máa experience ẹ̀. Ṣé ẹ̀sìn títọ́ Ọlọ́run nìyẹn? Ṣé bọ́lọ́run ti ṣe kọ́ wa nìyẹn? Ṣé ẹni tó fẹ́ mú òfin wọ ìlú ká jókòó tí ká máa tẹ̀lé nu? Nígbà tí a rí ìtàn kékeré kan tó fi hàn wá wípé ẹrú Ọlọ́run ọba kan wọ ilẹ̀ Mẹ́kà nígbà ayé Sayyidina Umar tí ń ṣe àlífà, tó dé, tó lóun fẹ́ rí Khalifatul Mu'minin Umar ni wọ́n lòun wá wá. Ẹni náà ló dúró ti yìí, ló wà lábẹ́ igi yìí ń dà, ó ló wà lábẹ́ eléyìí, lábẹ́ igi ní ẹ̀ ní àlífà gbogbo mùsùlùmí ní ẹ̀ tábẹ́ igi yìí ní ẹ̀. Kí ló expect? Ó ti expect pé kó jẹ́ pé kẹ́sẹ̀ láti lẹ̀kùn bí sí lẹ̀kùn bí, láti bí síbí nìkan máa ṣe kó tó di pé wọ́n dọ̀dọ̀ rẹ̀. Wọ́n túra kan, wọ́n túra lẹ̀, torí wọ́n mọ̀ ìgbésẹ̀ Ọlọ́run bá làwọn ń jẹ́. Ẹ̀yin tẹ́ jáde tẹ́lẹ̀ ṣe comparative religion kálẹ̀ káàkiri, ọlọ́pàá mélòó ní bá yín kálẹ̀ káàkiri? Ọlọ́pàá mélòó lẹ́ ń kó ká? Ẹ̀yin tẹ́lẹ̀ ṣe comparative religion ní ìsìn tẹ́lẹ̀ ń bá kálẹ̀ káàkiri, èèyàn mélòó ní àìní sùúrù yín ti mú yín fọlọ́pàá gbé? Ẹjọ́ mélòó ló wà ní kóòtù fún yín báyìí torí àìní sùúrù yín? Ó bú mi ní o, ó ti bú bàbá mi, torí pé ó ti bú bàbá mi, ò ní gbà, torí ó ti sọ pé ó lè ní mi, ò ní gbà. Ẹ̀yin sì ṣetán láti máa bú ìyá láyà àti bàbá ńlá bàbá everybody, torí pé ẹ ti mọ̀ pé ẹ̀yin ti níjọba. Ẹ̀yin ṣetán láti máa yẹ̀yẹ́ anybody, ẹ yẹ̀yẹ́ ẹ̀sìn anybody. Tẹ́ bá ti wá yẹ̀yẹ́ ẹ̀sìn wọn, táwọn bá wá dé, táwọn bá wá ń sọ̀rọ̀, arọ́ wa máa kàn yín. Kò sí nǹkan tó lè sọ nípa Anabi Muhammad láburú tí ò ní jẹ́ pé ẹ̀yin lẹ jẹ̀bi rẹ̀. Àwọn sọ ní sọkúsọ náà, ẹ̀yin ti bà wọ́n nínú jẹ́. Àwọn náà wọ́n sì ti mọ̀ pé n tó lè ba ẹ̀yin náà nínú jẹ́ jù ní ìsìn ni pé àfi káwọn bú ànábì yín. Àwọn náà sì bú ànábì yín.
Rí bó níṣẹ̀ṣe, kí ló kàn yín? Ẹ̀sìn tí yín tẹ̀ ń ṣe sẹ́yìn ti ṣe pé kí ló kàn yín níbẹ̀? Àwọn wípé àwíta láìwí, ẹnìkan wá sọ fún mi pé èmi kèfèrí ni mí, torí pé mi ti sọ ọ̀rọ̀ tí mo sọ jáde nípa ó sọ̀rọ̀ malam àti waziri. Èmi ò bá ti sọ, àwọn mùsùlùmí ẹgbẹ́ mi ni kémi wọ́n fàṣírí wọn pamọ́ fún tẹ́mi ti ṣe, mo ti dé kèfèrí. Ẹ lọ rí wórí comment section mi tí mo ṣe lórí fídíò tí mo ṣe sẹ́yìn. Ká má sòdodo mọ́. Mo rẹ́ni tó tó pè mí, ó lè torí rẹ̀ kó tó pè mí, kó tó má pè mí mọ́ ẹ̀yìn ọkàn mi. Mo rẹ́ni tó tó pè mí tí ń sọ fún mi pé èmi ò ṣe dáa, mo sì lè máa sọ pé àwọn mùsùlùmí ń gbowó látòde, àwọn Kìrìsìtẹ́nì náà wọ́n ń gbà. Kí ló kàn mí pẹ̀lú Kìrìsìtẹ́nì gbà tí mùsùlùmí ti ń gbà tí fi ń baṣẹ́ Ọlọ́run bá jẹ́ ni mò ń sọ̀rọ̀ lé lórí? Torí ibi tí mo belong nìyẹn. Èyí wá sọ pé kí ló lè mú mi tí mo fi lè máa sọ ìbá àwọn Kìrìsìtẹ́nì náà ń gbà, wọn ò tó àṣírí ara wọn. Ta ló ń tàṣírí anybody jáde? Ẹ̀yin kọ́ lẹ́ ń tàṣírí ara yìí ni. Nígbà tí ẹ bá gba owó látòdì, tó yẹ pé torí pé owó yẹn wá wà lọ́wọ́ yín, ẹ wá rí ẹlòmíì tẹ́ fẹ́ fìyà owó yẹn jẹ. Mùsùlùmí lẹ́ fi owó yẹn jẹ. Mélòó nínú wọn lẹ yọ kúrò nínú ìṣẹ́? Mùsùlùmí di mélòó tẹ́ mú kúrò nínú ìṣẹ́? Tábà dínú ọdún kan, tẹ́ bá lẹ fẹ́ bùn wọn lẹ́bùn, ẹ ò ní bùn wọn lẹ́bùn torí Ọlọ́run. Ẹ sọ pé káwọn máa béèrè question and answer. Ẹni tó ń téèyàn ọmọ tó bá tún dé, ẹ kàn lábùkù kẹ tó fún ní tẹ́ fẹ́ fún ẹ pé torí pé kò wí dá wàá ké fatia, tí ọba ti mọ̀ ké dáadáa, ẹ kàn lábùkù. Tó bá tún dọdún mi, ẹ tún wá pèdè rẹ̀ jáde pé ẹ tún fẹ́ fáwọn èèyàn lẹ́bùn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti ṣe ń kàn wọ́n lábùkù yẹn, tẹ́ ń sọ pé tẹ́ ń ṣe yẹn, ẹ̀yin ń ya fídíò rẹ̀ fún àwọn kan láti máa fi hàn wọ́n pé àwọn tẹ́bí ń pa ní ń tẹ́ ń fún wa, àwọn tá à ń ná lé lórí nìyí. Wa ti jẹ̀bi láti pé ká sọ tí ń jòdòdó ọ̀rọ̀ fún wa. Ilé kéwù wo lẹ ti dálẹ̀ pẹ̀lú owó tí wọ́n ń fún yín? Ilé ẹ̀kọ́ wo lẹ ti dálẹ̀ tó yẹ pé àwọn mùsùlùmí ń lọ sínú ẹ̀kọ́ yẹn lọ́fẹ̀ẹ́, tàbí tí owó rẹ̀ tó sọ̀kalẹ̀ kọjá ti anybody, tó yẹ pé tí school mi bá ń gba 50,000 àbí tó jẹ́ aládàáni tá bá ń gba 50,000, tẹ́yìn ọmọ gba 10,000 àbí 15,000, tí ó fi encourage ẹni tí ẹ ṣe mùsùlùmí, tí òun náà fi máa wò pé ó yẹ kí ọmọ mi kó wà ní school yìí? Ẹ mọ bí tá à ń ti ń bá bọ̀ ni. Baptist school lèmi lọ ní Búkúrú. Kí n torí rẹ̀ kí n wọ shirt and trouser rí láyé mi pé mo lọ sí church, pé mo lọ rí jọ́sìn. Kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí. Kò sírò àmì wò náà kò tí ì mú mi débi pé kí n sọ pé lónìí o, ilé ìjọsìn ní ìsìn tí mo lọ ní ìsìn, church lókùn tí mo fẹ́ lọ. Mi ò condemn ẹ̀, torí pé mo fẹ́ make sure pé ibi tí Ọlọ́run bá pín mi sí, ibi tí wọ́n ní kí n sọ ni mo gbọ́dọ̀ sọ, torí ààyè ibi tí wọ́n ti fi bí mí nìyẹn. Ọlọ́run bá yìí sọ bá ìkànnà. Tó bá wu Ọlọ́run ọba tó sọ pé ó fẹ́ ṣe mí póòpù, yóò mú mi lọ sí ìdí ìjókòó bí póòpù ni. Kò sẹ́ni tó lè yẹ ẹsẹ̀ mi kúrò ní póòpù. Nígbà tó wá wu Ọlọ́run ọba tó sọ pé Allahu Akbar ni màá máa ṣe, tí màá ṣe Allahu Akbar báyìí, tí màá ṣe báyìí, tí mo ibẹ̀ ló pín mi sí lọ́dọ̀ tèmi, àfi kí n bẹ Ọlọ́run ọba pé kọ́lọ́run ọba kó má mú ẹsẹ̀ mi kúrò ńbẹ̀, torí pé òun ló pín mi síbẹ̀. Kristẹni náà sì máa bẹ Ọlọ́run ọba pé kọ́lọ́run ọba kó má mú un kú bẹ̀, torí pé in tó gbọ́njúmọ̀, nítorí tó mọ̀ etí làákà àti gbogbo ibi tí ó mọ̀ wípé òun ti lè bá Ọlọ́run ọba pàdé nìyẹn. Kí ló jẹ́ wàá máa fi condemn ẹ pé comparative religion? Kí lẹ́ ń compare? What are you, kí lẹ́ fẹ́ compare? Ṣé àlùwàlá ṣíṣe lẹ́ fẹ́ compare ni, àbí Kúránì àti Ìnjílà lẹ́ fẹ́ compare? Ọ̀rọ̀ Ọlọ́run ń bẹ nínú Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run ń bẹ nínú Kúránì. Tí àdádá bá wà nínú Bíbélì, àdádá yẹn lẹ́yọ kúrò, lẹ́wàá mú etí ìsàdádá òun lẹ́wàá lò. Ṣé etí ìsàdádá tó wà nínú Bíbélì ọ̀hún ṣẹ́ lò ní ìwọ gan náà ní gẹ́gẹ́ bí mùsùlùmí? Ọlọ́run sọ pé gbogbo àwọn ànábì nínú Quran tó ló nígbàgbọ́ lé lórí, gbogbo àwọn òjíṣẹ́ wọn pátápátá tó ń dá, ẹ má yà wọ́n, ọ̀kan ni wọ́n, ẹ má yà wọ́n. Ó sì tún fi lọ rí kìí nílọ pé ẹ má bu Ọlọ́run ọba wọn o, torí tí ẹ bá bu Ọlọ́run ọba wọn, tó bá ṣe tán, tó bá bú ti ní ara yóò ní gbé o.
Wá dé, wá dá wàhálà sílẹ̀ kálẹ̀ káàkiri pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn lọ káàkiri, àwọn try láti pé ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá. Ọ̀gá jẹ́ sọ pé òun lọ rí fẹjọ́ mi sùn kábíyèsí bí gbogbo tí mò ń ṣe yìí, kábíyèsí ọ̀ràn mi níṣẹ́ pé wọ́n sọ fún pé mo bá letter of appointment lọ́dọ̀ kábíyèsí pé kí n máa sọ̀rọ̀ ni. Lọ béèrè wo, sọ wọ́n sọ fún pé kábíyèsí fún mi ní letter of appointment, àbí mo ní rapport kan pẹ̀lú kábíyèsí lórí tí mo ṣe lórí YouTube? Ṣé irú rọ́tẹ́jọ́ pa fúnra yín lórí múmbàrí tán sọ pé èmi pẹ̀lú kábíyèsí jọ ládéhùn kan pé nínú mọ́sálásí mo wà kẹ́lẹ́dà kọ́lọ́run bá kọ́ wọlá gbogbo orí tó sì forí balẹ̀ nínú mọ́sálásí kọ́ mọ bí everybody yín tó bá jẹ́ pé nítòótọ́ èmi pẹ̀lú kábíyèsí jọ ní rapport kan lórí pé yìí ti ń ṣẹlẹ̀ lórí wà lọ́mọ bá mi sọ nǹkan báyìí, wà lọ́lẹ́ mọ́ bá mi ṣe nǹkan báyìí. Ọkàn yín ló dọ̀tí torí pé bí ọkàn yín ti ṣe rí nìyẹn. Ẹ fẹ́ mú irọ́ kẹ́ ẹ sọ́ di òótọ́. Gbogbo bí tẹ̀ǹtì lọ pátápátá, irọ́ náà ní sì ń padà tó, irọ́ náà ní padà já sí, òdodo náà ní padà lékè yín. Kò sí ẹni tó fara pín yín báyìí lórí ìrìn àjò yìí, kò sẹ́ni tó fi ara pín yín báyìí títí tí ẹ ò ti bá. Ṣé ò bá pariwo jáde ni ò pariwo jáde? Ẹ̀yin gan tẹ̀ ń bu wa yìí, tí yín gan ti bá yín, ẹ ò lè sọ̀rọ̀ jáde ni. Ẹ mọ̀ pé mo sọ kíní kan fún yín pé it will be very difficult láti mo fẹ́ sọ̀rọ̀ affairs lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá títí tó Ògbómọ̀ṣọ́ ò ní lè jáde níbẹ̀, torí pé mo rí pé bí tí wọ́n fẹ́ máa lọ́nu láti wọlé sí gbogbo ilẹ̀ Yorùbá lára láti fi dógun sílẹ̀. Tí kìí bá sí pé tó lè pé iná fẹ́ máa lò láti pé kan fi dógun sílẹ̀, kí ni mú ẹ̀dá kan tí ó fi sọ pé òun ó kó àga láti bí yóò lọ sílùú ibì kan? Ẹ̀yin o, ẹdẹ o, mo wá bá yín fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ bá yín sọ̀rọ̀ àná, mo fẹ́ bá yín sọ̀rọ̀ Kùránì, mo sì fẹ́ bá yín sọ̀rọ̀ Bíbélì. Ilé kéwú tí wọ́n dálẹ̀, mélòó ló ti mọ Ọlọ́run dáadáa níbẹ̀ tó ti di nǹkan ìyangàn tán fi ń yangàn láàrin yín? Ẹ lọ sí north kẹlọ rẹ wò náà, àwọn ọmọ mélòó ni wọ́n ń kọ́ ní kéwú tí wọ́n ń lọ sí Saudi Arabia, tán lọ rí gba one, tán lọ rí gba first, tán gba second, tán gba nǹkan kan, tán gba award wá sílé láti ilẹ̀ aláwọ̀ dúdú náà ti lọ sí Saudi Arabia náà ti lọ sí competition. Nílẹ̀ Yorùbá mélòó ló wà bẹ́ẹ̀? Àfi kẹ́ ẹ mọ̀ sọ̀tẹ̀ kálẹ̀ káàkiri, kẹ́ ẹ mọ̀ gbéra yín kálẹ̀ káàkiri kóòtù. Ẹ mọ̀ retí lójoojúmọ́ tẹ́ bá ti bọ́ sórí YouTube, ẹ fẹ́ mọ̀ wo ta ló búra wọn, ta lẹ fẹ́ gbé lọ sí kóòtù. Ìní nǹkan tẹ́ ẹ mọ̀ lé kárẹ̀ káàkiri. Mo fẹ́ gba 200 million, mo fẹ́ gba 500 million, ẹ kọ́kọ́ bá mi fìyà jẹ náà. Ṣé ẹ rò pé gbogbo àwọn tẹ́ ń fìyà jẹun, ṣe rò pé Ọlọ́run wò yín níran ni ẹ ò ní jìyà rẹ̀? Ẹ rò pé ti ṣégbé ni? Àṣepamọ́ lọ́wọ́, wàláhì kò sáṣegbé, kò sí àṣegbé kankan. Àṣepa gbogbo ẹ̀dá yòówù tó bá ẹ lè lo kánàkù nílé ayé rẹ̀, yóò padà rìn ìrìn àjò bí tsọ́kọ̀ tí ọ̀fẹ́ rìn nígbà náà ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, yóò padà fi ẹsẹ̀ lásán rìn bẹ̀. Tí èèyàn bá fi agbára wo, yóò padà jìyà rẹ̀. Tí èèyàn bá fi agbára wọlá, yóò padà jìyà rẹ̀. Bẹ́ẹ̀ náà ni tí èèyàn bá fa agbára wá ipò, ipò padà yẹyẹ rẹ̀. Ẹ wà mọ sáré kálẹ̀ káàkiri. Ẹni tí ọ̀wọ́ náà, iṣẹ́ ni ó ṣe, towótowó, tòógùn tòógùn, tagbára tagbára, ìní ó ṣe. Ẹni tí ó sì rí ìyọ́nú Ọlọ́run ọba náà, owó náà ní ọ̀nà, oògùn náà ní ọ̀nà, agbára náà ní gbogbo ẹ̀ náà ní ọ̀nà, gbogbo wa nǹkan kan náà lájọ náà, ibi tá a bá jọ náà sí lókù. So bẹ́ẹ̀ ṣe wá ń pè mí tẹ́ ń bèèbú ẹ mi ṣe mùsùlùmí gidi, àwọn èèyàn ní ṣe tí ò dáa, ó yẹ kémi ó bò wọn láṣìírí ni, kò dáa kí n mọ sọ jáde, kò dáa kí n mọ ṣe kíní kan. Èyí tó jẹ́ ká lọ ọmọ kan mí ni pé torí pé wọn ò kún mi lọ́wọ́, torí pé wọ́n fẹ́ yọ Yunusa. Kí n tèmi? Yunusa ní problem pẹ̀lú àwọn ìdílé rẹ̀ ni. Yunusa ò ní problem pẹ̀lú mi náà. Àtijọ́ tẹ̀ ń ti ń pariwo mi, pariwo mi, pariwo mi sóhun gangan fúnra ara yín sọ fún yín pé kẹ́ lọ́ba nígbà tó sọ pé ká máa bẹ̀bẹ̀ kálẹ̀ káàkiri, ṣé gbọ́ kó sọ pé ká máa bá mi ni, pé ká máa bá mi, pé ọwọ́ mi ni lọ̀rọ̀ wà ní? Òdodo lèmi rí tèmi sọ. Àtijọ́ tí mo sì ti ń jáde tí mo tún sọ òdodo fún yín pé nǹkan tí mo rí, tí mo rí, tí mo rí ni, ẹ ò tí ì jáde kẹ́ ẹ pé ọkùnrin yìí ń tó rí yìí irọ́ ni. Ìtumọ̀ nìyí káwájọ púpọ̀. Ẹ wá pàdé mi, Kí wọ́n gbé kámẹ́rà, kájọ dúró báyìí, kájọ máa wúra wa pé ntẹ́mi wí ni, ntẹ́yìn rí ni, kájọ sọ. Mò ń wí, mò ń sọ fún gbogbo gbà. Ẹ wàá bọ́ sórí YouTube, ẹ máa pè mí ní olórí burúkú, olórí kíní kan. Ní tí mo fi dúpẹ́ fọ́dọ̀ Ọlọ́run wa ni pé tẹ bá pè mí lórí burúkú lónìí, tó bá tún di lọ́la, ẹ̀ tún lórúkọ mi tẹ́ tún fẹ́ pè mí mo lórí burúkú náà lẹ́ tún pè mí, ẹ̀ tún padà wá, ẹ̀ tún padà tún tún mí wò. Tá wà lórí burúkú nínú èmi pẹ̀lú yín? Tá wà ní wèrè? Ibi tó lọ tó yẹ pé orí burúkú lọ bá pàdé níbẹ̀, àbí ẹni tó ń lọ rí wò tó yẹ pé wèrè ni, kí ló tún mú ọ tó tún wá ṣe tún wá lọ rí ra data tó tún wá padà lọ rí wò wèrè? Ṣé wọ́n gẹ́gẹ́ fúnra rẹ̀ ò kì í ṣe wèrè? That is why tó ń fi bẹ̀rẹ̀ pé common sense kò common. Èyí ò lè ríra làákàyè ni. Ẹ wo ìbéèrè tí mo béèrè lánàá. Mo ní Waziri ṣàbòsí Ògbómọ̀ṣọ́, wọ́n sì tún ti ń ṣe wà, wọ́n ti ń ṣàbòsí ẹ̀sìn. Àwọn tán láwọn ọ̀bá ṣe ni wọ́n ń kó mọ́ra láti pé wọ́n fẹ́ strengthen agbára wọn lórí àwọn nǹkan tó ń wá kálẹ̀ káàkiri. Kí lẹ̀ lè ka ẹ̀ ṣe jẹ́ kọ́lọ́ ọba kó tó yín. Ẹ wo lórí ọ̀rọ̀ ó ṣe imamship, ó ṣe imamship Ògbómọ̀ṣọ́ nìsín. Tẹ́ ẹ bá rí ọ̀rọ̀ imamship Ògbómọ̀ṣọ́ nìsín, tẹ́ ẹ bá rí nǹkan tó ti dálẹ̀ nílẹ̀ Yorùbá, wà láìtàláì yóò yà yín lẹ́nu. Ọlọ́run ló ní kí irú àwọn èèyàn bí irú wa báyìí náà ká tó kù tí a ò dákẹ́. In tó yẹ kí irú tèmi yìí kọ́ mọ́ lé kankan ní pé torí pé wọ́n rí pé bóyá àwọn lè rí mi gùn mọ́lẹ̀ ni. Àwọn tó tó lówó láàrin wa tó yẹ pé wọ́n ń pariwo, wọn náà sọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀ nípa wọn. Tí wọ́n ti jọ mọ̀ pé àwọn jọ fowó táàkà láàrin ara wọn ni, àwọn jọ lù mọ́ra wọn ni wọn fi lè ṣe. Ẹgbẹ́ lọ́ba níkà ni o, lọ́ba níkà ni o, òun ló fẹ́ yọ Yunusa o, lọ́ba níkà ni o, òun ló fẹ́ yọ Tọ́líà o, lọ́ba níkà ni o, ọmọ ọlọ́mọ tó gòkè ó ń yẹ àgàmọ́ lẹ́sẹ̀ ni o, ọmọ ọlọ́mọ tó gòkè ó ń yẹ àgàmọ́ lẹ́sẹ̀ ni o. Àwa bi yín léèrè pé irú gígòkè Yunusa, Ọlọ́run ọba yóò jẹ́ kẹ́nìkan wá gòkè irú rẹ̀ nínú ìran yín. Ẹ sì rámi ṣe. Ẹ̀yin tẹ̀ ń dá sí láti ìlú bòmí, a nírú ọmọ dáadáa báyìí tó ní ìmọ̀ báyìí, tó ń ṣe ń dọ́kítọ́rù, tó ní PhD tẹ́nìkan ò nírú rẹ̀ rí. Ọlọ́run gbé jáde nínú ìran yín, yóò gbé jáde nínú ìlú yín. Irú tán fojú ìlú Ògbómọ̀ṣọ́ rí, Ọlọ́run ọba yóò jẹ́ kán lè ṣe bẹ́ẹ̀ nílùú yín. Ẹ ò ní tí ì kú, ẹ ó wà láàrin gbùjú kíní tẹ́ẹ̀fì mọ́ tí ń ṣẹlẹ̀. He who feels it knows it. Nítorí nìyẹn reason tí mo tún fi play kíní ẹ̀, mo tún padà sọ fún yín ni torí pé àwọn tẹ́ ẹ rí yìí ń bẹ́nu àwọn tí wọ́n ń pọn Yunusa tán sì ń dá wàhálà lẹ̀ fún wa ní ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn yìí náà lẹ́rìí tán fi iná fi ọ̀tẹ̀ tán fi ń kóra wọn jọ. Kí la sọ lọ, kí la asọ́dún ọ̀rọ̀ wo lèèyàn sọ títí títí ẹ̀ fi sọ pé Ànábì Isa ó lè ní? Mùsùlùmí kọ́ mọ́ sọ pé Jésù ó lè ní, ó tún búra ó lè ní. Ìjẹkújẹ àgbàlagbà àwọn atúnwá rí wọn ní àkọ̀jẹ́ wíbẹ̀, kódà kò wíbẹ̀, kódà mo gbẹ̀rí rẹ̀ jẹ́, kódà tí ó bá síbẹ̀ máa gbẹ̀rí rẹ̀ jẹ́ pé kò lè wíbẹ̀ ní láéláé. Wọ́n wá fi fídíò rẹ̀ hàn yín wípé ibi tó gbé ti sọ pé Ànábì Isa olè ní ni, tó tún sọ pé ó tún búra sí pé wàláhì tàláhì, tí mi ò bá gbàgbé, igi ogun sọ wípé gbogbo ẹni tó ẹ bá ẹ lè fi orúkọ Ọlọ́run bá búra fún yín, tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá gba ìbúra rẹ̀, ẹ̀yin gan fúnra ara yín ti di kèfèrí. So bẹ́ẹ̀ mi náà ṣe ń búra fún yín lórí òdodo tẹ́ ẹ lẹ́ẹ̀gbà, èmi ò pé yín kèfèrí o. Àwọn ni wọ́n mọ tó tò yín sí, Ọlọ́run mọ ibi tí ó tò yín sí, torí èmi tí mò ń búra, mo mọ̀ túmọ̀ tí mò ń fi ń búra. Mo sì mọ̀ sọ pé kọ́lọ́run ọba kó fi bí mi. Mo bá búra láti pé kí n fi mislead anybody, n búra láti fi mislead anybody. Ẹ̀wọ̀n lọ rí kọrùn bọ ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ̀ ń lọ dá wàhálà lẹ̀. Ẹni wọ́n sọ pé ká lọ wà very, wọ́n ti pé federal government náà tó wọ́n ń gbé àwọn èèyàn dìde lórí religious crisis tó fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Níbo ẹ sọ fún mi pé lẹ́yìn Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn, ẹ sọ fún mi pé ilẹ̀ Yorùbá wò lẹ lérò pé ó ń gbóná híhí lórí ọ̀rọ̀ ẹ̀sìn? Ṣé tí mo wí padà ṣẹ ní ìsìn àbí kò padà ṣẹ? Ṣé nǹkan tí mo sọ síwájú sọ padà ṣẹ ní ìsìn àbí kò padà ṣẹ? Wípé wọ́n fẹ́ lo Ògbómọ̀ṣọ́ láti fi lógun lẹ̀. Committee náà set up ní ìsìn láti pé gbogbo àwọn tó máa dá kíní ẹ̀ka ni láti wò káàkiri. Ẹ mọ̀ bú wa káàkiri lórí YouTube, àwa náà sì lè mọ pin yìí, á sì mọ screenshot ẹ̀.
Pé ara àwọn tán recruit ni. Èmi ò pé kẹ́ mọ̀ pé mò ń sọ léèké pé mò ń sọ tó pé mò ń bẹ̀rù èébú ni. The funniest thing ni pé, one funniest thing tẹ́yìn fail láti understand ni pé time mi ò ní time láti máa chat pẹ̀lú ẹni tó bá ti mọ̀ púpọ̀ bá sọpọ̀ lórí rẹ̀. Tó bá sì tó bú mi, kí mo fẹ́ dára mi láàmú sí? Kí mo fẹ́ dára mi láàmú lé ọ lórí sí? Ẹlòmíì ní YouTube account 15 years, èèyàn mẹ́rin péré ló wà nínú account. Ẹlòmíì ti ní láti gbẹgbẹ ọdún 5 sẹ́yìn. Ẹ lọ rí wọlé account, gbogbo tó wà nínú account kò ju èèyàn kan lọ. Ẹnìkan ò tiẹ̀ ní nǹkan kan àbọ̀ tí ń wá sórí account mi láti wá máa gbé ìbú kọ ní nǹkan kan láì jọ tó ti ṣe láti gbẹgbẹ ọdún 5, kò tí ì rí subscriber ẹyọ kan. So ìyàwó rẹ̀ àbọ̀mọ̀ rẹ̀ gan tiẹ̀ tí subscribe lọ́dọ̀ rẹ̀. Wọ́n lọ rí comment níbi kan láti fi kan. That is, some people are just nothing but a cat in their home and they will come out outside to behave like tigers. Ológbò lẹ́pọ̀lọpọ̀ nínú yín nínú ilé yín. Tẹ́ bá wá jáde sí, tẹ́ wá máa ṣe bí ìkòkò. Bẹ́ẹ̀ ológbò ní yín. Tẹ́ bá ti wá dáàrin àwọn èèyàn máa ṣe bí ìkòkò. Tẹ́ bá rí bíbá ẹ mọ̀ ọ̀tán. And you are nothing. Ẹ fúyẹ́. Tẹ́ ò bá fúyẹ́, ẹ ṣe bẹ́mi náà ti ṣe ń ṣe. Tí mo bá gbọ́ nǹkan, máa ṣèwádìí, máa Google rẹ̀. Tó bá gba kí n pèèyàn, máa pèèyàn. Tó bá gba kí n travel lọ síbẹ̀, máa travel lọ láti lọ rí béèrè nǹkan tí mò ń wá lábẹ́nu. Tí n bá lè, mo bá láwọn tó bá wà sáìdì bẹ̀ so léèyàn tó wà bí báyìí bá wa rán yẹn kọ́ lọ bá béèrè nǹkan báyìí, wàláhì mo máa ṣe, torí pé kí n mọ̀ bá a lọ rí jẹ̀bi èèyàn. Àwọn nǹkan tán wò mí nìsín, wọ́n mọ̀ jẹ́rìí mi. Níjọ́ tí wọ́n fẹ́ sọ̀rọ̀ pé ìmọ̀rọ̀ bàbá Yunusa wà láyé, mo ti sọ síwájú tipẹ́ kó tó dórí ti fídíò. Ẹ̀yin tẹ́ ń rí lórí fídíò lọ́jọ́ tuntun, mo ti sọ tipẹ́ torí pé kí ni? Mo ní àwọn èèyàn within that area. Mo ṣiṣẹ́ lọ́dà company rí náà, mo sì ní àwọn èèyàn tá a jọ ṣiṣẹ́ pẹ̀lú wọn, mo sì ní àwọn ẹ̀kọ́ díẹ̀díẹ̀ pẹ̀lú táwọn ọmọ jọ ń ṣe. Á ló tasawuf ní mi. Mo jáde káàkiri láti lọ mọ ṣe mòlídìí káàkiri. Mo wọ Ṣakí dáadáa láti lọ ṣe mòlídìí lọ́pọ̀lọpọ̀. Mo wọ Ìṣẹ́yìn dáadáa láti lọ ṣe mò òkè o. Gbogbo bẹ́ẹ̀ ni mo ti fọ́ nígbà tí gbogbo bẹ́ẹ̀ ò tí ì develop dáadáa pàpà ni mo ti lọ. Ọlọ́run ní ká ní àwọn èèyàn kọ̀ọ̀kan. Akẹ́kọ̀ọ́, assalamu alaikum, ẹ mọ̀ péjọ mẹ́ta ìlú yín gbọ́sẹ̀ bá gbúrò nǹkan báyìí, bá wa wádìí, ẹ dákun, ẹ bá fi mú fílẹ̀ tẹ́ bá wà mí bó bá ṣe jẹ́ ká gbọ́. That is what it takes. Ó tọ́ ọ̀lẹ́gbẹ́ bí wọ́n sọ fún yín. So ìwọ́n kàn jókòó sójú kan, ọkàn ní pé òun kàn jáde, máa tó wá mọ̀ sọ pé wàláhì tàlá. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí wọ́n fẹ́ ṣe fídíò nínú mọ́sálásí mo ti máa ṣe pẹ̀lú àlùwàlá lára mo fi máa ṣe, mo sì máa búra fún yín. Olóògbà mi ò problem ti ẹni ẹ, but nǹkan tí mò ń sọ ni pé ẹ fi Kìrìsìtẹ́nì ilẹ̀ kẹ̀jẹ́ kan ṣẹ̀sìn wọn, ẹ fi oníṣẹ̀ṣe ilẹ̀ ẹ̀jẹ̀ kan ṣẹ̀sìn wa kan ṣe tiwọn. Àwa mùsùlùmí ọ̀ràn yín níṣẹ́ tẹ̀ ń lọ rèé jẹ́ tẹ̀ ń fi dájà lé láàrin àwa pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe àtàwọn Kìrìsìtẹ́nì. Ẹ jẹ́ ká ṣe gbogbo wa ní odidi, kí kálukú kò di ẹ̀sìn rẹ̀ mú. Ìta wínú, ìta wí ni pé bàbá tó sọ pé Jésù ja olè, kó jáde síta kó sọ fún gbogbo ayé pé òun ẹnu ló gbé òun sí ọ̀rọ̀ sọ. Kódà tó bá yẹ pé ẹnìkan ló fẹ́ kọ, tó bá fẹ́ túmọ̀ rẹ̀ pé ẹnìkan ló kọ ọ̀rọ̀ báyìí pé Jésù ṣe nǹkan báyìí, ẹ̀tọ́ tiẹ̀ sọ pé ṣe rí kọkúkọ tí wọ́n ń kọ nípa Jésù wípé wọ́n ní Jésù ṣe nǹkan báyìí, ṣé ẹ rí ni ọba wí? But kì í ṣe pé yọ sọ pé wàláhì tàláhì Jésù jalè, olè ní Jésù. Ká pé wọ́n kọ́ náà fi bú Jésù, wọn ò kọ́ dá nínú Bíbélì àbí? Tó bá fẹ́ sọ Yorùbá ni wá, tó ráwọn náà ó ra nǹkan tó mọ̀ lọ rí mọ́ pé wọ́n fi purọ́ ní kóòtù wọn pé Yorùbá ni wá. Ẹ̀yin èèyàn o, ìwé tẹ́rí tán gbé kálẹ̀ káàkiri, ibi tí ló wà ń bẹ nìyí o. Ẹ wo nǹkan tí wọ́n kọ yìí o, wípé wọ́n ní Jésù ja olè. Ṣé ẹni Ọlọ́run lè ja olè? Àbísànàbí Ọlọ́run bá lè ja olè? Irú ebi Ọlọ́run fẹ́ fi pa ànábì rẹ̀ débi pé yóò fi jẹ́ pé yóò fi kọ́rọ̀, yóò fi padà lórí já sólè. Tó bá wí báyẹn, kò tí ì burú jù náà. Understanding ó wà mí pé interpolation bá mi ó ti wà lẹ́rìn pé interpolation ni ẹnìkan lọ lórí kọ́ títí ẹ̀ tó lórí kọ́ sínú rẹ̀. Àmọ́ ẹgbẹ́ nìkan lọ lórí kí n kan bọ̀ núwèé Ọlọ́run ọba, kọ́lọ́ ọba kọ́ bá wa mú bọ́ fẹ́ fi dáyé, bọ́ fẹ́ dáyé, bọ́ fẹ́ dáyé rú ni. But báyẹn kọ́, ó wí categorically clear ni wípé wàláhì tàláhì Jésù jalè. Ó tún búra. Ẹ̀yin lẹ́sìn ní ká mọ́ gba ẹ̀kọ́ tí ẹ̀ bá ti búra. Ó sì pé ló lè kìí ṣe kan, kìí ṣe méjì.
Àwa sọyún ẹ wá lèmi ṣe sọ ẹ wá nítorí rẹ̀ fi wá ń bú lè fi wá ń bèèbú. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo gbé síwájú screen tẹ́ ń wò yìí, mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi kí ni nǹkan tán ṣe lórí ẹ̀sìn. Ṣé wọ́n ń larí àwọn mùsùlùmí pọ̀? Sheikh Zaki, ẹ wá dúró àwọn propagating bí ṣe ń lọ káàkiri, àwọn tó ń gba Islam lábẹ́rẹ̀, ṣe gbọ́ pé wọ́n yàdá síra wọn, ṣe gbọ́ pé dìjà, ṣe gbọ́ pé yàrá prominent people tí wọ́n ń sọ pé tẹ́ ẹ̀ bá wá a ò lọ, gẹ́gẹ́ bí ti Mufti Ìwó ṣe ń sọ pé agídí náà ní káwọn fi mọ́ ṣe Islam ní ìsìn. Àbí mẹ́ẹ̀k tó gbọ́ ẹ Mufti mẹ́ẹ̀k tó lọ sí London, tó yẹ pé ńgbà tí ó dé London báyìí, ibi tó kọ́kọ́ dé, ilé Christian lọ́nà rí sọ̀kalẹ̀ sí, tó lọ béèrè àláfíà rẹ̀, ibẹ̀ ló ti jẹ, ibẹ̀ ló ti mu, ibẹ̀ ló ti kírun. Kílẹ̀ òyìn wá gbé sórí tẹ wá lẹ̀ ṣe lórí ẹ̀sìn tẹ́ ń dá wàhálà lẹ̀? Àbí Ahmed Deedat tó fi kú láyé, sẹ́ ẹ ní report Ahmed Deedat káàkiri àgbáyé pé ọlọ́run sọ̀rọ̀ níbi kan, ọ̀rọ̀ rẹ̀ sì dá wàhálà lẹ̀ tó dógun lẹ̀? Àwọn ìwé ń bẹ lóríṣiríṣi tó ṣe tó pín káàkiri. I gained from Ahmed Deedat. He is my mentor, he is my role model Islamically. Láyé ìgbà náà gan, mo ní àwọn ọ̀rẹ́ tó yẹ pé àwọn ọ̀rẹ́ yẹn Christians ni wọ́n. Ọ̀rẹ́ mi kan nínú àwọn tó yẹ pé mi pẹ̀lú wọn jọ mọ́ lọ, à ń pè Alhaji Abdulganiu ẹ ẹ ẹ Gamal. A máa lọ sílé rẹ̀ tá a jókòó báyìí, àwọn Christians, àwọn méjì, James àti ọ̀gá ìmọ̀, èmi Malam Ibrahim Makama àti Alhaji Abdulrauf. Ohun ètò ráyè gbogbo gbà, but èmi pẹ̀lú Ibrahim Makama yẹn, ọ̀pọ̀lọpọ̀ gbà a máa ráyè jù dáadáa. Àjọ lọ rí mọ wo fídíò yẹn, àjọ lọ rí mọ wo fs, a máa kọ́ sí ọ̀nà rí nǹkan báyìí, sí ọ̀nà rí nǹkan báyìí. Díjọ Sunday tó bá di Monday, àti ìjọ padà pàdé nínú factory àti ìṣiṣẹ́ lọ àti àjókòó àlàáfíà pẹ̀lú ara wa dísìn yìí. Compare and contrast ni wọ́n ṣe. Èmi rẹ̀ jọ lọ sọ́jà ní afẹ́ lọ ríra tó afẹ́ lọ ríra sọ. Mo ní colour tó wù mí ni wọ́n sọ pé colour tó wù ẹni, kí ló dé? Kí ló fẹ́ fàjà? Máa wọ tiẹ̀ lọ, jẹ́ kémi ọmọ wọ ti tèmi lọ. Inú tó wọ́n tó fẹ́ ṣe nínú ẹ̀sìn nu. Mo ní tó wù èmi tó fẹ́ ṣe nínú ẹ̀sìn nu sójẹ́ dandan ni. Ẹ wọ́n á ṣe làgídí àwa la mo ti kó èèyàn 50 wọnú ẹ̀sìn Islam, mo ti tí tó pé gbogbo wọn pátápátá ẹ̀ ò lè bá wọn ní mọ́sálásí jímọ̀ ńjọ́ kejì. Àbí tó bá tó dọdún tí ń bọ̀ káà sọ pé tó àwọn ilé tẹ́ bá sọ pé wọ́n fẹ́ kó wọn jáde ní ìsìn, wọ́n lè lọ rí ràǹkárá fún gbogbo àwọn èèyàn kan sọ pé àwọn tó gba Ìsìlámù lóṣù tó kọjá nìyí. Ẹ ṣe ń kúrò ọjà yé báyìí náà. But àwa wò yín níran bẹ́ẹ̀ ṣe ń lọ káàkiri gbowó afẹ́kọ́ yunifásitì, afẹ́ ṣe kìíní kan, gbogbo àwọn tó ń gbowó yunifásitì kálẹ̀ káàkiri, kò sílẹ̀, kò sówó. Bẹ́ẹ̀ náà lọ́kàn náà lọ́dọ̀ wa ní ilé lẹ́kọ̀ọ́ mbẹ̀ yẹn, mú lọ rè mú nílẹ̀ ní Ìkòròdú, ó gbalẹ̀ lọ́wọ́ àwọn onílẹ̀, ó ń fi ilẹ̀ fi gba kíní wọ́n fún l'account number. Tá a bá ti ṣe program báyìí, l'account number ọmọ rọ́ọ̀nù kálẹ̀ káàkiri, ẹ save síbí. Ìgbà náà ni wọ́n mọ̀ rẹ́ tó dá lẹ́sẹ̀, ni wọ́n mọ̀ rẹ́ tó dá lọ́rùn, ni wọ́n mọ̀ rẹ́ tó dá ní kíní kan. Kí ló dé tẹ́ ẹ̀ fi lè rí ṣe láàrin ara yín bí tó pé nígbà tẹ́ bá gbowó nípa kẹ́ tó tó ẹni tẹ́sẹ̀ rẹ̀ tó ní Nàìjíríà? Ẹ̀yin náà ti mọ ọ̀rọ̀ tẹ̀ ń pa náà, but a ò bá yín dígẹ̀. So torí pé wá ti sọ̀rọ̀ pé ń gbowó láti ta ní ìsìn ló ti wá jẹ́ problem yìí pé ó dàbí ẹgbẹ́ afẹ́ àti fẹ́ bá ọ̀nà jẹ yín jẹ́. Tá a bá dínà jíjẹ yín, kọ́nà ọba kó di tiwa náà. Ṣùgbọ́n tó wáyé pé lórí ìbàjẹ́ lẹ̀ bá fi di, kọ́nà ọba kó tú àṣírí yín, kọ́nà ọmọdé kọ́ wọlé mọ́, torí pé ẹ̀ ń fi dààmú Islam, ẹ ò fi ṣe àgbéga fẹ́sìn Islam. Ẹ jẹ́ ká gbìyànjú ká tún orúkọ Islam ṣe. A ó gbìyànjú láti tún orúkọ Islam ṣe. Ẹ má jẹ́ ká fi àbòsí ká mọ̀ mọ́ fi ṣe. N táwa ń sọ fún wa nìyẹn. Kì í ṣe pé báyà ní nǹkan kan nínú sí yín. No, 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 no. Kí la fẹ́ ní sí nínú sí yín? Dáadáa yín dáadáa wa ni, àìdá yín ìbànújẹ́ ọkàn wa ni. So tá a bá wá rí nǹkan tẹ́ bá ṣe tó bá dé, kí ló dé? Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹ gbìyànjú, ẹ gbìyànjú láti ṣe wáàsí fáwọn ẹni méjì. Àwọn sàábé bí lè gbé àwọn ta ni ẹni tí wọ́n rẹ́ jẹ àtẹni tó rẹ́yàn jẹ. Ah, ya Rasulullah, agbọ́ tẹni tí wọ́n rẹ́ jẹ, ẹni tó rẹ́yàn jẹ kó ní ẹni tí wọ́n rẹ́ jẹ, ẹ gbìyànjú kẹ́ fún ní sùúrù pé kó ṣe sùúrù. Lẹ́yìn òní sùúrù lọ́lọ́run bá wà. Ẹ mú lọ́kàn balẹ̀. Èyí ò wípé kẹ́ sọ pé tó rẹ̀yàn jẹ kó máa mú lọ. Ó lẹ́ni tó rẹ̀yàn jẹ, ẹ gbà kú lọ́wọ́ rẹ̀ pé èèyàn kì í ṣe báyìí, ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ní gbà fún yẹn ní nǹkan ẹ̀ tó pé Ọlọ́run kọ nǹkan báyìí, ẹ ṣe wáàzì fún, yóò sì gbé, yóò gbé kalẹ̀ fẹ́ni tó ní. Ẹ ṣe wáàzì fún gbogbo méjèèjì nìyẹn, ẹ ṣàtúnṣe nìyẹn. Èèyàn wá ṣàtúnṣe, ẹ wá ń fagídí, ẹ wá ń fagídí gbogbo agbára. Ẹ set committee, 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 committee.
Ẹ̀yin gan ti wá gọ̀ níbi pé ti gbàgbé pé bẹ́ẹ̀ ṣe ń set committee, wọ́n ti fi hàn pé ẹ̀yin gan náà ṣẹ́yìn náà orí yín dọ́ta, tàbí kó jẹ́ pé ń ṣàbòsí. Torí yín ọ̀bá dọ́ta lórí ẹ̀sìn, tẹ́ ẹ̀ bá mọ ìdájọ́ lórí ẹ̀sìn, á jẹ́ wípé ń ṣàbòsí. Nígbà tí ẹni tẹ́ ẹ pè ní mufti ọba mọ òfin tó de ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, tẹ́ fi wá mọ set committee kálẹ̀ káàkiri, ẹ lọ mọ ẹbẹ̀lẹ̀, ẹ bẹ̀bẹ̀ lónìí, ẹ bẹ̀bẹ̀ lọ́la, ẹ purọ́ kan lónìí, ẹ purọ́ kan lọ́la, propaganda lónìí, propaganda lọ́la. Gbogbo àwọn tẹ́ni kan bá ń ṣe propaganda dáadé, ẹ lọ rí pé wọ́n ní ìsìnkú ẹ̀rù gbogbo àwọn dà yín lóhùn. Gbogbo wọn ni tí wọ́n ti rọ́ bá wọn, wàláì, gbogbo wọn ni tí wọ́n ti bá wọn. Torí ẹni tó bá ti fara gún yín lára báyìí, oh my God, life wire ni tí ẹ ọba Ọlọ́run bá kò ní bá nǹkan wa jẹ́. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.